فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, fún àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà, wá dé ọ̀dọ̀ gbogbo àwa tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà wọn. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ibi tí a wà tá a ti ń wo Sunna TV Yorùbá. Abẹ́ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ pọ̀ kí Ọlọ́run kó ṣàlékún ọlá fún ẹnì kọ̀ọ̀kan wa o. Àlékún orí Ọlọ́run kó ṣe fún wa, àlékún ọ̀nàmà Ọlọ́run kó ṣe fún wa. Abẹ́ Ọlọ́run ọba fún àwọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Gbogbo ìgbìyànjú wọn, Ọlọ́run jẹ́ wọ́n bá níbi tó ti léèrè lọ́jọ́ tí owó ò ní wúlò, tí ọmọ ò ní wúlò tó kọjá àánú Ọlọ́run ọba. Ọlọ́run má ṣàṣàánú gbogbo wa o. A kí gbogbo wa náà tí à ń jókòó tá ń wò, Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀. Àlékún mímà Ọlọ́run kó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa o. Ìmọ̀ àlùbáríkà tá a fi jèrè ayé àti ti alkiyama náà ní kọ́lọ́run jogún fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ni ètò wa ìkọ́ Lárúbáwá lórí Sunna TV Yorùbá. Fún ìrántí díẹ̀ níbi tí a ti bá ẹ̀kọ́ yìí kò fi kún èyí tí a rí lénìí, a rí pé ohun tí a ń bá bọ̀ náà ni ìdánilẹ́kọ̀ọ́ nípa àwọn àmì tí a fi ń ka àwọn àràfi nínú èdè Lárúbáwá. Pé bá a bá mọ àràfi bù ṣe, ó nídìí pé ká mọ àwọn àmì tá a fi máa pe àràfi kọ̀ọ̀kan tí ó fi di gbólóhùn. Àwọn àmì wọ̀nyí, a ti rí bí àmì méje, bí àmì méje la ti rí. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, a rí àmì tá ń pè ní fataha, òun náà ni a. A sì rí àmì tá ń pè ní kasra, òun ni i. A rí àmì tá ń pè ní dọ́mà, náà ni u. Lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, a ṣàlàyé fúnra wa pé mẹ́ta tá a ṣàlàyé tá a kà yìí, ó tó wá, òun náà tó wá ní kúkúrú, ó sì ní gígùn rẹ̀. Àwọn mẹ́ta yìí, a, i, u, a rí i pé gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló kúrú. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ọ̀kọ̀ọ̀kan bẹ̀ tó wá ní gígùn rẹ̀. A, ó tó wá ní gígùn tí ó máa jẹ́ a. Ǹgbàwo la ń ka a? Ǹgbàwo la sì ń ka a? I bákan náà, òun náà ní gígùn rẹ̀. A máa rí i tí wọ́n bá fa ìlà sísàlẹ̀ àràfí. Ẹ̀rí tó ṣe pé ìlà tí wọ́n fà sísàlẹ̀ rẹ̀ ni yóò máa jẹ́ i. Àmọ́ bá ṣe pé kì í ṣe ìlà ni wọ́n fà, ìyá ni wọ́n fi sí ẹ̀yìn àràfí ni, yóò máa jẹ́ i. Àrí tó bá ṣe pé a, a rí pé a fataha ni wọ́n fi sókè rẹ̀, a kà ní a ní kúkúrú. Àwọn bá ṣe pé alif ni wọ́n fi tẹ̀lé àràfí táárí, yóò máa fún wa ní a. Àrí nísìn yẹn pé a máa rí a, a sì máa rí a, a rí i, a máa rí i. Ẹ̀kẹta wọn náà ni u, ìyẹn dọ́mà. A rí pé wáwò kékeré kan wọ́n máa fi sókè àràfí. Bí wọ́n bá fi yẹn, bá bá rí wáwò yẹn kékeré yẹn lókè àràfí kan, a máa kà ní u tí kìí ṣe fífà. Àmọ́ bá ṣe pé wáwò gan-an la rí ńlá ni wọ́n fi tẹ̀lé àràfí kan, a máa fà á, a máa pè ní u. Àrínísìn ó jẹ́ mẹ́ta. Bá a bá fi mẹ́ta kọ́kọ́ fi kún mẹ́ta kejì, yóò máa jẹ́ mẹ́fà. Lẹ́yìn àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, Àtúrí kan nínú àwọn àmì bákan náà tá ń pè ní asukun. Ẹ̀rí arísukun, èyàn wà rógódó lórí àwọn aráàfin tí wọ́n máa ń kọ, tó ṣe pé òun ò ní pípè kan. A ṣàlàyé fúnra wa pé pípè rẹ̀ kò kọjá pé ká wo aráàfin tó ṣíwájú rẹ̀. Ẹ̀rí, nítorí pé kì í dá wà, sukun kì í dá wà, kò sì ṣe é pè lóhun nìkan, àfi ká wo aráàfin tó ṣíwájú rẹ̀ ká fi pè é. A ṣàlàyé àwọn méjèèjì wọ̀nyí. Lénìí, ní agbára Ọlọ́run, a máa tẹ̀síwájú nínú àwọn àmì wọ̀nyí. Àmì tá a fẹ́ ṣàlàyé rẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ tèní, òun làmì tá ń pè ní àtẹnuwìn. Àtẹnuwìn, àmì yìí kò síbì kan tá a ti rí tí àlàyé rẹ̀ yóò kún, tí ó wà ní fọ̀síwẹ́wẹ́, tí ó lè ṣe kà fún wa tá lè gbọ́yé tó kọjá tíra táwọn wò yìí, Nurul Bayan. Nurul Bayan, tíra yìí yóò máa ràn wá lọ́wọ́ púpọ̀, yóò máa ràn wá lọ́wọ́ gan. Àti ṣàlàyé àti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa àǹfààní tí ń bẹ fún tíra yìí. Yóò ràn wá lọ́wọ́ láti lè mọ nǹkan kà, nítorí pé bàbá ni tó ṣe ó gbìyànjú ó pọ̀, gbogbo nǹkan ló fọ́ sí wẹ́wẹ́ nu tíra yìí. Bá a bá lọ sínú àtẹnuwìn, bá a bá wo òkè, a rí i pé àtẹnuwìn náà ni wọ́n kọ sókè yìí. Kí là ń pè ní àtẹnuwìn? Alákọ̀ọ́kọ́ ohun tó yẹ ká mú dání ni pé gbogbo wa náà ńgbà tá à ń lọ lè kéwú, àwọn nǹkan kan ń bẹ tá a máa ń kà lè kéwú. A máa ń kà ńgbà tá a wà lè kéwú, wọ́n sọ pé alif fathateni an, alif kẹsìrọ̀tẹ́ni in, alif dọ́mọtẹ́ni un. Ẹ̀rí, dọ́mọtẹ́ni un. Ẹ̀rí, àwọn kìíní un, an, in, à ń rí pé núnù kan bẹ tá ń pè níparí àwọn àmì yìí, pé núnù kan bẹ níparí rẹ̀ tá ń pè, ìyẹn pé núnù sákínà záídà, ìyẹn núnù kan tó ṣe pé à ń pè ṣùgbọ́n kò sí ń kíkọ. Ẹ̀rí, ńgbà tá a sọ pé an, an, ọ̀dà yìí náà wò, an tá a pè nítorí pé a rí fatahatain. Ẹ̀rí, tẹ̀nwín, bá a bá sọ pé tẹ̀nwín, nǹkan mẹ́ta, oríṣi nǹkan mẹ́ta là ń pè ní tẹ̀nwín. Gbogbo ẹ̀ núnù náà ni. Ẹ̀rí, núnù sákínà ni, núnù tí ń bẹ níparí ohun tá a pè, kò sí ní kíkọ àmọ́ á pè jáde. Ó wá pín sí mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ, inú kó jẹ́ an, àbí kó jẹ́ in, àbí kó jẹ́ un. Ọ̀nà wo ló gbà fi jẹ́ an? Àti rí fataha, àrí kasrọ̀, àrí dọ́mà. Bó bá di pé wọ́n sọ fataha di méjì, ẹ̀rí, bí fataha bá di méjì, bí káwọ àpèjúwe àràfi tí ń bẹ wájú wa yìí, bàbá wo àràfi yìí dáadáa, ẹ bá wo òkè rẹ̀, ẹ rí i pé fataha méjì ni wọ́n kó sí lórí. Ẹ rí, ẹ wò bó ṣe tóbi dáadáa, kọ́lọ́n kó sàwọn tẹ̀kìnì sí ẹlẹ́sàn rí. Ẹ rí, ṣé rí bó ṣe wà? Ẹ rí i pé fataha méjì, fataha kan ní, fataha kan ní, òun la fi pè ní fataha tẹ́nì, ìyẹn fataha méjì. Fataha méjì yìí òun ni tẹ̀nwín. Ẹ rí, ó lè jẹ́ kẹsìrọ̀, kó jẹ́ kẹsìrọ̀ méjì, tẹ̀nwín lòun náà. Ó lè jẹ́ dọ́mà, kó jẹ́ dọ́mà méjì, ó ti di tẹ̀nwín. Ẹ̀rí nísìn. Ṣùgbọ́n pípé rẹ̀ báwo láti pè, ọ̀nà tá a fi pè, bá a bá wo ẹ̀rí bàbá yìí nígbà tó fẹ́ ṣàlàyé rẹ̀, ó kọ bá pẹ̀lú fataha, ó wá kọ nun àti sukun láti lè fi yé wa pé ọ̀nà wo là ń gbà fi ka tẹ̀nwín. Ẹ̀rí, a sọ pé ban ló wà ń bí, ìyẹn pé ban tó wà ń bí òun náà ló wà wájú wa ń bí. Tá a bá rí eléyìí náà pé a rí bá ní fataha tẹ́ni ń bẹ wájú rẹ̀, ìyẹn pé a kà ní ban. Ẹ̀rí, tá a bá ti rí fataha tẹ́ni lórí arafi kan, ṣẹ̀rí ń sìn pé a rí fataha tẹ́ni lórí arafi kan, a kà ní ban, ìyẹn pé an tó wà ń bí ó ti di kíni, òun lásọ di nùnù sákínà náà là ń pè ní àtẹnuwìn. Yẹn pé oríṣi àkọ́kọ́ tá àkọ́kọ́ nu tẹnuwìn, òun ni tẹnuwìn lul fath. Ẹ̀rí, tẹnuwìn lul fath, Nítorí pé tẹnuwín oríṣi mẹ́ta náà ni, inú kó jẹ́ tẹnuwín al-fath, àbí kó jẹ́ tẹnuwín al-kasr, àbí kó jẹ́ tẹnuwín dọ́m. Mẹ́ta náà ni. Ìyẹn pé àkọ́kọ́ nu tẹnuwín, òun ni tẹnuwín tí máa ń jẹ́ a, ẹ̀rí tí ń jẹ́ a, òun ni fatahatan, àbí ká sọ pé fatahatain. Akọ dáadáa ńgbà táwa lè kéwú bá a bá gbàgbé àwọn àfọwọ́tẹ̀ tún sọ lónìí pé fatahataini, kẹsọ̀rọ̀taini, dọ̀mọ́taini, àrí ṣàdàmàdà. Ẹ̀rí nísìn ohun tá a kọ́ lè kéwú dáadáa ni. Ẹ̀rí ohun tá a fi ń kunrin lè kéwú ni ń pé fatahataini, kasọ̀rọ̀taini, dọ́mọ́taini. Ẹ̀rí ohun tá a kọ́ lè kéwú ni. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí òun là ń pè ní àtẹnuwìn. Ẹ̀rí náà là ń pè ní tẹnuwìn. Ọ̀dà káwá mú oríṣi àkọ́kọ́ nu tẹnuwìn tá a pè ní tẹnuwìn al-fathi. Ẹ̀rí tẹnuwìn al-fathi, bó bá sì wọ ẹ́ tẹnuwìn al-fataha, àrínísìn ó lè pè ní fataha. Ẹ̀rí tẹnuwìn al-fataha tó ṣe pé ń jẹ́ a, tẹnuwìn tí ń jẹ́ a. Bá a bá mú àpèjúwe àkọ́kọ́ ń bí, ẹ̀rí káwo aráàfin tó tẹ̀lé bá ní kí ló wà lórí bá a rí pé tẹnuwínú fatihi ni. Ẹ̀rí tẹnuwínú fataha lélẹ́yìí, nítorí pé kí ni a ti kọ́ fataha yẹn a ń pé àmì tá à ń fi sókè aráàfin ni òun là ń pè ní fataha. Gbogbo ibi tá a bá ti wá rí àmì yìí tó wà lókè yìí, tó jẹ́ ìlà yìí tó wà lókè yìí, tí bá ti ń jẹ́ méjì lórí aráàfin, ká gbàgbé tẹnuwínú ni. Àmọ́ a ní ó mọ̀ fún wa láàfin máa ká ní pé ban, ẹ̀rí ban lélẹ́yìn. Ẹ̀rí ìyẹn pé aráàfin àkọ́kọ́ tí ń bẹ́ńbẹ́ ban lákà. Ẹ̀rí sìn ban lákà. Ọ̀rọ̀ tá a bá bọ́ sórí aráàfin kejì, ẹ̀rí jim ní fatahatan ní ń bẹ lórí jim. Ẹ̀rí fatahatan ní ń bẹ lórí jim. Báwo láti kà ohun tá a kà ní jan, ẹ̀rí jan, jan, ẹ̀rí jan na. Ẹ̀rí pé nínú wa ń parí rẹ̀, nínú tó wa ń parí rẹ̀ yìí, ẹ̀rí òun là ń pè ní tẹnuwin, nínú sákínà ni. Ẹ̀rí nínú kíkọ tabakọ kalẹ̀ lóhun nìkan, eléyìí wọ́n fi fún wa lápèjúwe ni, a kì í kọ bẹ́ẹ̀, àmọ́ kó lè máa jẹ́ àpèjúwe fún wa ni wọ́n ṣe kọ́ báyìí. Lárúbá kì í kọ wọn kọ́ báyìí. Ẹni sìn bí wọ́n ṣe ń kọ́ rè, gbogbo ibi tá ti máa rí tẹnuwin, tẹnuwin ó máa wà lókè arafi. Ẹ̀rí àmọ̀ kan pé jan, ẹ̀rí jan, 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 ẹ̀rí jan, ẹ̀rí ọ̀dà tábà wo eléyìí nísìn, ẹ wò á ní jan, ibo ni núnú wà ń bẹ̀? Núnú ni kò sí ń bẹ̀. Ẹ̀rí ghairi maktub, a kì í kọ́. Ẹ̀rí àmọ́ a máa ń pè é, yóò jáde nínú ohun tá a fẹ́ kà jan. Ọ̀ tá a bá bọ́ sórí arafi tó tẹ̀lé, dal ní, dal nìyẹn. Ọ̀dà bàbá wo òkè dal, a rí i pé kí ló wà ń bẹ̀? A rí i pé tẹnuwin, tẹnuwin a náà ló wà ń bẹ̀. A sọ pé dan bí wọ́n ṣe kọ́ yìí, wọ́n fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí fi ṣàpèjúwe fún wa ni. Ká má rò pé bọ́yá gbogbo ibi tá a bá ti ń bá tẹnuwin pàdé wọ́n máa wá fi núnù síwájú rẹ̀. Rárá o, eléyìí yóò máa jẹ́ àpèjúwe, mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò máa jẹ́ àpèjúwe fún wa. Ọ̀rọ̀ tá a bá sọ̀kalẹ̀ nísìn, ẹ rí i pé bàbá yóò tún ní fi kò ní kọ́ bó ṣe kọ́ lókè mọ́. Ẹ rí kò ní kọ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ bá wo tá ní tẹ̀nuwìn a ló wà lórí ẹ̀, a sọ pé kí ni tan, ẹ̀rí fan, khan, gan, yan, ẹ̀rí son, ton, san, kan, wan. Ṣe ẹ̀rí nísìn gbé ohun tá ń gbọ́ sọ́ọ̀tù òyìn, ohun tá ń gbọ́ ni à ń gbọ́ sọ́ọ̀tù nùn, ohun pé nùnù ń jáde níparí àràfí kọ̀ọ̀kan. Ẹ̀rí tan, ẹ̀rí Sọ́ọ̀tù nun, ohun ẹ̀rí pé nun ń jáde níparí àràfi kọ̀ọ̀kan. Than, nun la fi parí ẹ̀. Than, khan, gan, yan. Nítorí kíni? Nítorí tẹ̀nwín fathi tó wà lókè rẹ̀ ni o. Ẹ̀rí tẹ̀nwín fathi tó wà lókè rẹ̀. Son, ọ̀dà tá a bá yọ ọ̀kan kó nínú tẹ̀nwín tó bá kó ẹyọ kan kíláka a kà ní sọ. Ẹ̀rí sọ, ìyẹn pé a yọ ẹyọ kan kó nínú rẹ̀. Tá a bá fi ọ̀kan fi kún àmì yìí, tó bá ti di méjì, yóò di son. Ẹ̀rí, yóò di son. Tá a bá yọ ẹyọ kan kó, yóò jẹ́ sọ. Tó bá di méjì, yóò di son. Ẹ̀rí, son, ton, ton, san, kan, one. Bàbá wò dáadáa nísìn, a rí pé tenwin kìí ṣe ohun tó le. Ẹ̀rí, kìí ṣe àmì kan tó le, àmì tó rọrùn ni. Àmì tó rọrùn kà púpọ̀ ni. Ẹ rí pé bàbá fi wé sukun tí a kà wá lọ, a rí pé sukun, kíka sukun ó nira púpọ̀ ju kíka tenwin lọ. Ẹ̀rí, kíka sukun ó nira púpọ̀ ju kíka tenwin lọ. Sukun ngbà tá a fẹ́ ka, a rí pé ó ní dandan kárí nǹkan kan náà fi kà á. Bẹ́ẹ̀ bá wo ban tó wà ń bí nísìn, nun ló wà ń bí, sukun ló wà lórí ẹ̀, ṣùgbọ́n a lè dá sukun nìkan kà láì jẹ́ pé a padà sórí báyìí tá a fi sọ pé ban. Ẹ̀rí, àmọ́ ńgbà tá a wá sórí tenwin, a rí pé tenwin ò nídìí kankan pé a tún padà sẹ́yìn mọ́ lọ fi nǹkan míì fi ka tenwin. Ẹ̀rí, tá a fi rí pé tenwin ó ṣe kí ni, ó rọrùn kà ju sukun lọ. Ban, jan. Ẹ̀rí, ẹ má wo eléyìí o, ẹ má fi eléyìí kà. Ẹ̀rí, ẹ sì má fi eléyìí náà fi kà á. Ká má fi eléyìí náà ẹ̀kẹta yìí, ká má fi kà á, nítorí pé a ní máa bá pàdé báyìí nínú nǹkan tí wọ́n bá kọ kalẹ̀. Eléyìí gẹ́gẹ́ bí àpèjúwe ni wọ́n fi ṣàpèjúwe bá a ṣe ń kágbà fún wa ni. Ẹ̀rí, bá a ṣe máa bá pàdé rè: tan, than, khan, ghan, yan, son, ton, san, kan, wan. Àrínísìn bàbá sọ̀kalẹ̀ kó ń bẹ̀, bàbá kò lórí àwọn àpèjúwe yìí, a rí pé bàbá onítírà ó tún tẹ̀síwájú. Ẹ̀rí, ó ń tẹ̀síwájú. Bí ẹ bá wò nísìn, ẹ rí pé níbí ó ti papọ̀ mọ́, ó ti sọ di gbólóhùn, ó ti kò ní àràfí. Ẹ̀rí, àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ti kò lórí kíni? Ó ti kò lórí àràfí níbí. Èyí tá a kọ́ kà, gbogbo wa náà la rí pé àràfí kan ní mú wá ló ń fi tẹ̀nwín sórí rẹ̀. Àmọ́ ńgbà tó débí sìn, ẹ wo bó ṣe ṣe, ó ti gbé sínú gbólóhùn. Ẹ̀rí, kí ni àràfí àkọ́kọ́ yìí? Àràfí olówó alákọ̀ọ́kọ́ ń bí? Ẹ wo dáadáa. Naam, ṣe rí bó ṣe tóbi? Masha Allah. Àràfí òní, ẹ̀rí, ha ló wà ń bí, ha ló wà ń bí. Ọ̀dà kí ní ń bẹ nísàlẹ̀ rẹ̀? Àmì oní ń bẹ pẹ̀lú rẹ̀. A rí pé àmì i ló wà pẹ̀lú rẹ̀, sábà pé wọ́n fà sí ìsàlẹ̀. Àmì i rẹ̀ iná àwọn àmì tá a ti kọ́kọ́ já ni pé tá a bá ti rí nísàlẹ̀, i ni, tá a bá rí lókè, a ni. Ọ̀dà lẹ́yìn ha tó gba i tí ń fún wa ní khi, a rí tọ́ tọ́ rí, kí ní bẹ lórí rẹ̀? A rí pé sùkún ní bẹ lórí rẹ̀, sùkún ní bẹ lórí tọ́. Ọ̀dà, ṣé a wá lè ka tọ́ yìí nìkan fúnra ara rẹ̀? Ǹjẹ́ a lè ka òun nìkan fúnra ara rẹ̀? Impossible. Ẹ̀rí, a lè ka òun nìkan fúnra ara rẹ̀, kò lè ṣe kà nípa fẹ́ ka tọ́ nìkan fúnra ara rẹ̀, àfi ká padà sẹ́yìn. Ẹ̀rí, a tún padà sẹ́yìn fi ka táfi lè rí tọ́ yìí kà ní. A sọ pé kí ni khit? Ẹ̀rí sìn, khit, khit, nítorí sùkún nìkan kìí ṣe dákà fúnra ara rẹ̀. Tá a bá kò lórí tọ́, a bọ̀ sórí kí ni? Ẹ̀rí hamza. Hamza rí, hamza yìí, kí ni bẹ lórí rẹ̀? A rí ń pé tẹ̀nuwín ní bẹ lórí rẹ̀. Irú tẹ̀nuwín wo? Tẹ̀nuwín fathi. Ẹ̀rí tá ń pè ní Fatahataini àbí fatahatan. Àrínísìn fatahatan, a wá sọ kí ni? Hamza pẹ̀lú tenwin yóò máa jẹ́ kí ni? An. Ẹ̀rí, an yóò máa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìṣe, wọ́n máa ń sọ an tí wọ́n bá rí hamza lókè, báwọn ṣe bí báyá ayin ni, kìí ṣe ayin, a ni. Ẹ̀rí, a ló wà ń bí yẹn pé yóò máa jẹ́ an. A sọ pé khitọ̀ khitọ̀ an, khitọ̀ an. Ẹ̀rí nísìn, khit khit an. Ẹ̀rí, khit an láfẹ́kà. Tá a bá bọ́ sórí ìkejì, bá a ṣe ṣe nínú tàkọ́kọ́ bẹ́ẹ̀ náà la fi ka tìkejì. Nǹkan àkọ́kọ́ tá a kọ́ wò kí ni? A wo àwọn aráàfin tó wà ń bẹ pé wá ò ní a ní ń bẹ lókè rẹ̀, yóò mọ̀ fún wa ní tẹ́ ẹ bá wo aráàfin kejì, aráàfin kẹta pẹ̀lú aráàfin kejì, aráàfin kẹta ń bí wọ́n jọra wọn, aráàfin àkọ́kọ́ nìkan ni wọ́n fi yàtọ̀. Ǹgbà tá a ka khit an níbi kíláka ń bí wọ́tọ̀ an, wọ́tọ̀ an, ẹ̀rí wọ́tọ̀ an, ẹ̀rí qariban, ẹ̀rí qariban, qariban, ṣe nísìn qariban, ṣe ẹ̀rí bá ṣe kà bẹ́ẹ̀ bá wò ẹ rí pé aráàfin tí ń bẹ lákọ̀ọ́kọ́ kọ́ọ̀fù ni, ẹ̀rí kọ́ọ̀fù ni. Èyí tó tẹ̀lé ń jẹ́ rọ́, èyí tó tẹ̀lé àmì kan ni nínú àwọn àmì tá a ti kọ́ tí ń jẹ́ àmì ìí gúngùn, ẹ̀rí kó tó wá kan bá pẹ̀lú fatahatain, ẹ̀rí tàfikà qariban, ẹ̀rí qariban. Lẹ́yìn qariban, ẹ̀rí qanitan, ẹ̀rí qanitan, ẹ̀rí ahadan, ahadan, harajan, kadahan, shuyuhan, abadan, ẹ̀rí abadan, ẹ̀rí abadan, Athathan, juruzan, shamsan, ma'ashan, qasasan, ardan, ardan, bàbá wo sàlẹ̀, bisatan, ghalidhan, suwa'an, balagan, suhfan, rakzan, darakan, wakilan, thiqalan, maluma, maluman, ẹ̀rí nísìn maluman. Àwọn nǹkan tó wà ń bẹ̀ náà nìyẹn. Bàbá wo kíkà rẹ̀, bàbá wo kíkà rẹ̀, ẹ rí i pé kí la fẹ́ lò ń bẹ̀. Àwọn nǹkan tó àwọn gbólóhùn àwọn aráàfin tó wà ń parí òun ló ṣe pàtàkì lọ́dọ̀ wa. Ban, ẹ̀rí tan, qanitan, ẹ̀rí ahadan, dan, ẹ̀rí ìparí òun ló ṣe pàtàkì lọ́dọ̀ wa. Ahadan, ẹ̀rí ahadan, ẹ̀rí jan, harajan, han, ẹ̀rí kadahan, khan, ẹ̀rí shuyukhan, dan, abadan, abadan, athathan, juruzan, za, ẹ̀rí zan, juruzan, san, shamsan, shamsan, ẹ̀rí ibi iná shan, ẹ̀rí ma'ashan, ma'ashan náà ni ó gbọ́dọ̀ mọ jáde, ẹ̀rí son, son, kọ́sọ̀sọ́n, kọ́sọ̀sọ́n, ẹ̀rí nún ní gbọ́dọ̀ mọ jáde. Ardon, ardon, ẹ̀rí bisatọ́n, bisatọ́n, máa sọ pé bisatọ́, ẹ̀rí kìí ṣe bisatọ́ nítorí kíni fatahatain, ẹ̀rí Bisatan, ẹ̀rí dhon, galidhon, galidhon, kìí ṣe galidhọ́, ẹ̀rí kìí ṣe galidhọ́. Lóòótọ́ ẹ̀yẹ́ ti lè wò pé ọ̀dà ṣe bí a ló wà ní ìparí dhọ́ inú àwọn agúgùn tí a kọ́, bẹ́ẹ̀ ni a ló wà ń bẹ̀, ṣùgbọ́n a tó wà ń bẹ̀ yìí lópin ìgbà tá a ti rí fataha ten tí ń bẹ lókè rẹ̀ kò tún jẹ́ àmọ́ ó kà fẹ́ ràn wá lọ́wọ́ láti fi kàǹkan ni. Ẹ̀rí pé ghalidhon dhon, ẹ̀rí suwa'an, suwa'an, balaghan, gan, ẹ̀rí gan, gan kìí ṣe gha, gan, ẹ̀rí suhufan, fan, ẹ̀rí fan, suhufan. Bàbá sọ̀kalẹ̀ a rí pé ríkzan, zan ni, ó wá ní sọ pé ríkzala, ríkzan, ẹ́ darakan, darakan, má sọ pé daraka la, nítorí kíni fatahataini, ẹ̀rí darakan, wakilan, wakilan, kìí ṣe wakila la, wakila ọ̀tọ̀, wakilan, ẹ̀rí wakilan, thiqalan, thiqalan, ẹ̀rí maluman, maluman. Àwọn àpèjúwe rèé tó sì jẹ́ àwọn àpèjúwe tó pọ̀ tí bàbá onítìrà ti fi ń ṣe wá láǹfààní nípa àtẹnuwìn, nípa tẹnuwìn. Ọ̀dà tábà tó wá wo èyí tó tẹ̀lé, ẹ̀rí àwọn àpèjúwe náà ni ó pè ní tedrib, ẹ̀rí àwọn àpèjúwe tó ní bẹ́ẹ̀ bá wò àràfi wò lélẹ́yìí, ẹ wò àràfi wò ní tàkọ́kọ́ yẹn kí àwa náà káwo lánìí méjì ara wa. Ẹ̀rí àràfi wò ní tàkọ́kọ́ yìí, a rí pé lam ni, lam ni, kí ló wà lórí lam? A ló wà lórí ẹ̀. Èwo ló tẹ̀lé? A rí pé bá ló tẹ̀lé, ẹ̀rí bá pẹ̀lú a ni. Ọ̀dà lẹ́yìn nìkan ó kan nun, ẹ̀rí ó kan nun, bó láti kà nun, kí ni bẹ lórí nun? Fatahatain, yóò máa jẹ́ labanan, labanan, nan, ẹ̀rí máa sọ pé labana rárá, labanan, ẹ̀rí nísìn wajihan, wajihan, ẹ̀rí lahwan, lahwan, ṣáàrí nísìn lahwan, bitanatan, wabilan, hayatan, hayatan. Lẹ́yìn ni ẹ̀rí sa'ayan, sa'ayan, naqa'an, suwan, tuwan, huzuwan, lọ fi délẹ̀ bẹ́ẹ̀, kufuwan, subulan, shuyuhan, thuburan, digthan, wirdan. Ó pọ̀ bẹ́ẹ̀ tí bàbá yìí kó jọ síbẹ̀, ẹ̀rí ó pọ̀ nípa kó lọ labanan, wajihan, lahwan, sa'ayan, ẹ̀rí sa'ayan, ẹ̀rí quran, bitanatan, wabilan, hayatan, kufuwan, tuwan, ẹ̀rí nísìn tuwan, ilahan, wahidan, sami'an, shakiran, ghafuran, naam, ghafuran, ẹ̀rí liwadhan, wahidatan, tabaqan, qasidan, dawlatan, dawlatan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ohun tá a fẹ́ sọ́nbẹ̀ náà ni àwọn parí tá ń kà yìí. Gbogbo parí àwọn aráàfin tí ń bẹ ń parí, ẹ rí i pé fataha taini náà ní bẹ́ẹ̀ tá a máa kà ní an, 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 ẹ̀rí labanan, wajihan, lahwan, sa'yan, ẹ̀rí sa'yan, ẹ̀rí gbogbo ẹ̀ an, an ni, bitanatan, wabilan, hayatan, ẹ̀rí hayatan, ẹ̀rí pé táàrí, ẹ̀rí táàrí fatahatayn náà ni.
Ẹ̀rí, kufuwan, kufuwan, ẹ̀rí, kufuwan, ẹ̀rí, tuwan, tuwan, ilahan, ilahan, han ló wà ń bẹ̀. A máa sọ pé ilaha la, ẹ̀rí, ilahan, ẹ̀rí, wahidan, dan kìí ṣe dá, wahidan nítorí fathatain, wahidan, ẹ̀rí, sẹ̀mí'an, an, ká má wá ka sẹ̀mí'an rárá, kò lè lọ ní sẹ̀mí'an nítorí kíni? Fathatain, ẹ̀rí, sẹ̀mí'an, shakiran, shakiran, ran, ẹ̀rí, ran, núnù ni ó máa jáde, núnù sákínà záídà yóò máa jáde níparí rẹ̀. Ẹ̀rí nísìn, ghafuran, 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 ẹ̀rí, kìí ṣe ghafura la, ẹ̀rí, ghafuran. Bákan náà èyí tó wá ń sàlẹ̀, liwazan, zan, ẹ̀rí, zan, wahidatan, datan, ẹ̀rí, tan, kìí ṣe ta, wahidatan, wahidatan, tabaqan, tabaqan, qasidan, qasidan, dawlatan aw dulatan. Ẹ̀rí, àwọn eléyìí tí a kà yìí, àwọn èyí tá a kà yìí, ká lè mọ̀ pé bá a ṣe ń ka tenwin lápé tenwinul fatha, tenwin tó ṣe pé ń máa ń parí pẹ̀lú a. Gbogbo ibi tá a bá ti rí, a máa rí pé an an ni. Kí Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún wa. A sinmi díẹ̀ kó tó di pé a máa padà sórí ètò yìí.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.
Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ń bá bọ̀ lórí atẹnuwin, atẹnuwin orúkọ tá a pè nìyẹn, atẹnuwin. Atẹnuwin náà làwọn nǹkan tí a kọ́, tá a kọ́ lékéwú tí gbogbo wa mọ̀ sí an, in, un, àbá ń pè ní fatahataini, kẹsọ̀rọ̀tẹ́yìnì, dọ́mmatẹ́yìnì. Àwọn nǹkan wọ̀nyí òun là ń pè ní atẹnuwin. Atẹnuwin núùnù kan ni tó ṣe pé a máa ń pè é níparí gbogbo gbólóhùn, láwọn gbólóhùn tó bá ní fatahatan, àbó ní kẹsọ̀rọ̀tàn, àbó ní dọ́mọ̀tàn ní ìparí. Núùnù yìí a kì í kọ́, àyíkọ́ kalẹ̀, ṣùgbọ́n tá a bá ti rí àmì fataha méjì, àbá rí àmì kẹsọ̀rọ̀ méjì, àbí a rí àmì dọ́mà méjì, ó di dandan ká pé núùnù yìí níparí gbólóhùn ni. Ẹ̀yẹ la wá ń bá bọ̀ àmọ́ àwọn àpèjúwe wa ń pé a rí labanan. Tá a bá wo núùnù yìí, ẹ rí i pé ohun tí ń bẹ lórí ẹ̀ ní kíni? Fatahatain la fi pè ní labanan. A gbọ́dọ̀ wá kà ní labana rárá, kò lè lọ bẹ́ẹ̀. Nítorí kíni? Nítorí fatahatain tí ń bẹ ní orí rẹ̀, a pè ní labanan. Ẹ̀rí, wajihan, ẹ̀rí, wajihan lásọ, a sọ pé wajiha, ẹ̀rí, wajihan. Lahwan, ẹ̀rí, lahwan, a sọ pé lahwa, ẹ̀rí. Bí ò bá sí tẹ̀nuwíní ń bẹ̀ tẹ́lẹ̀ ni a pè ní lahwa, àmọ́ ńgbà tí tẹ̀nuwíní ti wá bẹ̀, lahwan, ẹ̀rí, lahwan. Bákan náà sa'yan, ẹ̀rí, sa'yan, ẹ̀rí, sa'yan. Kúrọ̀n, ẹ̀rí, kúrọ̀n, kúrọ̀n, àwa sọ kúrọ̀, ẹ̀rí, kúrọ̀. Bó bá ṣe pé bàbá rí tẹ̀nuwí ń bẹ̀, yóò máa jẹ́ kúrọ̀, ẹ̀rí, Sáyà tí ò bá sí tẹnuwin, àmọ́ lópin ìgbà tí tẹnuwin tí wọ́n ń bẹ̀, yóò di sáyàn kúrọ́n. Ẹ̀rí bitanatan wabilan lan lan wabilan hayatan hayatan kufuwan. Tá ma ń pàdé Suratul Ikhlas, ẹ̀rí kufuwan kufuwan tuwan, ẹ̀rí tuwan. Ó wá kan ilahan, ẹ̀rí ilahan. Ṣáàrí nísìn ahan lásọ, àwá sọ aha ahan ilahan wahidan wahidan sami'an sami'an shakiran shakiran ghafuran ghafuran. Tabawo sálẹ̀ a rí pé liwadhan wahidatan tan, ẹ̀rí wahidatan, àwọn wọ́n sọ wahidata. Wahidatan tanwinul fatha tabaqan tabaqan, ẹ̀rí tabaqan tabaqan qasidan qasidan dúlatan dúlatan. Bàbá kò lórí àwọn eléyìí, a rí pé bàbá yìí tó ń tẹ̀síwájú bákan náà nípa tanwinul fatha. Ẹ̀rí tanwinul fatha, tanwinul fatha ó pọ̀. Bẹ́ẹ̀ bá sì mójútó tíra yìí, tó ka tíra yìí dáadáa, òun náà rí pé alhamdulillah, òun rí àǹfààní tanwin àti ka tanwin yóò rọ̀ òun lọ́rùn púpọ̀. Bàbá wo bí nísìn, ẹ̀wọ̀n tó wà ń bí kí gbogbo wa káka fúnra wa. Ẹ̀rí a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa bá a ti ṣe ń kà. Ẹ̀rí káwa náà káwa gbìyànjú nísìnyí pé káka fúnra wa. Ẹ̀rí pé ìrsọ́ dan, ẹ̀rí ìrsọ́ dan, táwa ní sọ pé ìrsọ́dà. Ẹ̀rí rí yẹn, ẹ̀rí ìrsọ́dan, ìrsọ́dan, ìrsọ́dan. Lẹ́yìn ni ó gbé rí yẹn, ríbatan, wirdan, kisfan. Ẹ̀rí wàjáàlà fíha, wàjáàlà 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 fíha fíha, ẹ̀rí fíha sira sira jan jan, ẹ̀rí jan wàjáàlà fíha sirajan, ẹ̀rí sirajan jan lásọ. Ó gbọ́dọ̀ wá sọ pé siraja. Nítorí kíni? Nítorí tanwinul fath. Ẹ̀rí tanwinul fath. Ẹ̀rí kana latifan latifan khabira khabira khabiran. Ẹ̀rí kana latifan khabiran. Ẹ̀rí bàbá wo èyí tó tẹ̀lé, li ahabalaka gulaman. Ẹ̀rí gulaman, tó bá tún tóbi, ẹ rí pé títóbi rẹ̀, ẹ̀yin náà ẹ rí pé àwọn nǹkan tó wà ń bẹ̀ ó fojú hàn dáadáa. Ẹ̀rí ó papọ̀ tẹ́lẹ̀ yìí mú wa ní gbólóhùn kọ̀ọ̀kan, àmọ́ sìn báà náà bá wò á rí pé ó ti gbé kúrò ní gbólóhùn kọ̀ọ̀kan, ó ti sọ di ohun tá à ń pè ní jumla. Ẹ̀rí phrase ni, ẹ̀rí ó ti sọ di phrase. Ẹ̀rí ẹ wo eléyìí nísìnyí lápèjúwe, Qur'an al-fajri kana mashhudan. Ẹ̀rí mashhudan, ẹ̀rí dan, ẹ̀rí Dan bí lóòótọ́ inú kìrá àtàbáwọnú kìrá nípa afẹ́ dúró, ẹ̀rí àmọ́ ara wọn ní kìrá àwọn ọmọ sọ pé Qur'an al-fajri kana mashuhuda, àmọ́ dan ló wà ń bẹ̀, ẹ̀rí mashuhudan, ẹ̀rí dan nítorí pé tanwin ni, ẹ̀rí dan. Ẹ̀rí bàbá wo èyí tó tẹ̀lé bákan náà, wàwájàdù, ẹ̀rí wàwájàdù wà, ẹ̀rí wà wájàdù, wà wájàdù máa amilu, máa amilu hadiran, ẹ̀rí hadira, inú waqfu, ẹ̀rí hadira. Ṣùgbọ́n tá à ń kọ́ bí sìn ni pé à ń kọ́ tanwin, tanwinul fathi, ìparí rẹ̀ tanwinul fathi ni, ẹ̀rí pé hadiran, ẹ̀rí hadiran. Àmọ́nu waqfu lọ́dọ̀ àwọn afọ́ onítẹ̀júwìd, ẹ̀rí àmọ́ ni pé wàwájẹ̀dú ma amilu hadira, ẹ̀rí àmọ́ hadiran, ẹ̀rí hadiran òun náà ni ìpìlẹ̀ rẹ̀. Àtàbákò ń bẹ̀, fa akhraja lahum ijlan, ẹ̀rí fa akhraja lahum ijlan, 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 ẹ̀rí ijlan. Laqad ji'ta shay'an, ẹ̀rí laqad ji'ta shay'an, ẹ̀rí laqad ji'ta shay'an imran, ẹ̀rí imra, ẹ̀ wọ́n fún àwọn afọ́ onítẹ̀júwìdì ni laqad ji'ta, ji'ta shay'an, shay'an, ẹ̀rí ẹ̀ kọ́ra pẹ̀lú ìdhar lọ́dọ̀ àwọn onítẹ̀júwìdì, ẹ̀rí shay'an, a máa lọ síbi ìdhar. Ohun tá a fẹ́ lò ní pé kí ni tanwin, ẹ̀rí tanwin shay'an, an shay'an ló wà ń bí nítorí kí ni tanwinul fathi, ẹ̀rí tanwinul fathi laqad ji'ta shay'an imra, imra. Eléyìí ni àwọn àpèjúwe kí la ń pè at-tanwin bil fathi, ẹ̀rí at-tanwin bil fathi. Àwọn àpèjúwe yìí pọ̀ tí bàbá yìí mú wá sí tó mú wá nù tírà yìí, ẹ̀rí fakhalaqna al-alaqata mudghatan, ẹ̀rí mudghatan, fakhalaqna al-alaqata mudghatan, ẹ̀rí mudghatan, fakhalaqna al-mudghata idhaman, ẹ̀rí idhaman, ẹ̀rí akhahu, akhahu Haruna waziran, waziran, ẹ̀rí wazira tó wá ṣe pé waqfu ni, àmọ́ ohun táwa fẹ́ ló ń bí ní kíni inú lugha arabiyya táǹkọ́ at-tanwin bil fathi waziran, ẹ̀rí waziran fi hadha, fi hadha, fi hadha labalaghan, labalaghan, balaghan, ẹ̀rí ghan. Tàbá sọ̀kalẹ̀ a rí pé kanu min ayatina ajaban, ajaban, ban, ẹ̀rí ajaban. Fa'atharna bihi, fa'atharna bihi naqa'an, naqa'an, an, ẹ̀rí tanwin bil fathi an, fa'atharna bihi, fa'atharna bihi, ẹ̀rí bihi naqa'an, naqa'an. Bàbá tó sọ̀kalẹ̀ wa kana amruhu furutan, furutan, ẹ̀rí wa kana amruhu furutan, ẹ̀rí wa khudh biyadika, wa khudh biyadika digthan, digthan àbí digtha. Wa kana abuhuma, wa kana abuhuma, Abuhuma. Ẹ̀rí bó ṣe rọrùn. Wa kana abuhuma salihan, salihan, àbí saliha. Tasla naran, tasla, tasla. Ẹ̀rí sọ́ọ̀dínlẹ̀ pẹ̀lú sukun tá a lè kà á lóhun nìkan, tá a tún padà sẹ́yìn tá ẹ̀rí ní, àmọ́ kò ṣe kà lóhun nìkan. Tas la, tas la, naran, naran, tanwin bil fathi. Ẹ̀rí atanwin bil fathi, naran hamiya àbí hamiyatan. Ẹ̀rí hamiyatan, tasla naran hamiyatan. Èyí tó tẹ̀lé, a rí pé la tara fiha iwaja. Ẹ̀rí la tara, naam, la tara fiha iwajan, iwajan, jan ni. Ẹ̀rí mọ́fà sọ pé já. Ẹ̀rí iwajan, la raiba fihi, masha Allah, la raiba, la raiba fihi, fihi hudan, hudan tẹ̀rí hudan, tanwin bil fathi, hudan lil muttaqin. Lanaraka, lanaraka fina, lanaraka fina ضعيفا ضعيفا. Ẹ̀rí ضعيفا, lanaraka fina ضعيفا. Ẹ̀rí bidhunubi ibadihi khabiran, bidhunubi ibadihi khabiran, waja'alna nawmakum subatan. Ẹ̀rí waja'alna nawmakum subatan yawmal qiyamati waznan, waznan. Gbogbo ohun tí mú wá, a rí pé àyà Quran ló bẹ̀ sí mú wá. Nítorí kíni? A rí pé bàbá yìí ó sọ fún wa pé Nurul Bayan li ta'lim al-qira'a wa tartil al-Quran. Ẹ̀rí tó bá lọ nínú lóga àrọ̀bíyà, yóò tún máa máa wà pèjúwe wa nínú al-Quran, tí ó máa fi yé wa pé bá a ṣe ń ka àwọn nǹkan wọ̀nyí nínú al-Quran, tí ó fi rọ̀ wá lọ́rùn láti kà. Ẹ̀rí lanaraka fina da'ifan bidhunubi ibadihi khabiran. Ẹ̀rí nísìn waja'alna nawmakum subatan yawmal qiyamati waznan. Tá a bá tó sọ̀kalẹ̀ kún bẹ́ẹ̀ ni pé fayakunu ma'ahu nadhiran, fayakuna ma'ahu nadhiran yatanaza'una fiha ka'san. Yatana, yatana, yata na. Ẹ̀rí àgúgú ni ẹ o, yata na za u gúgú ni ẹ o, na fi i gúgú ni ẹ o. Ẹ̀rí fi ha ká san, ká san, san yẹn òun la fẹ́ lò. Ẹ̀rí ká san, àrí nísìn ká san, yatanaza'una fiha ka'san. Eléyìí ó máa jẹ́ àwọn àpèjúwe tí bàbá yìí mú wá fún wa níbi ìdánilẹ́kọ̀ọ́ at-tanwin bil-fathi, at-tanwin bil-fathi. Èyí ó máa jẹ́ ìpele àkọ́kọ́ inú oríṣi mẹ́tẹ̀ẹ̀ta tá a kà fún wa nínú tanwin. Ń pè tanwin mẹ́ta náà ni ó pín sí. Ìpín àkọ́kọ́ ń bẹ, òun náà ni at-tanwin bil-fathi. Kí ni mo pè? At-tanwin bil-fathi. Bó bá sì wù ọ́, ó sọ pé at-tanwin bil-fataha, nítorí pé a sábà fataha púpọ̀. Àti fataha àti fathi, nǹkan kan náà ni àwọn méjèèjì, ibì kan náà ni wọ́n jọ ń lọ. Àrí nísìn, bá a bá kò lórí ìpele àkọ́kọ́ yìí, a bọ́ sórí ìpele kejì lẹ́ẹ̀kan náà, náà ni at-tanwin, at-tanwin bikini bil-kasri. Ẹ̀rí at-tanwin bil-kasri, ẹ̀rí náà ni at-tanwinu Ẹ̀rí atẹnuwínu bilkasr, tẹnuwínu bilkasr àbí alkasra tá a mọ̀ ní kasrataini àó kasratani. Ẹ̀rí kasratani tẹ́rí òun ló kọ síbí alkasratani tá a kọ́ lè kí n pé kasrataini. Ẹ̀rí fathataini, kasrataini, dọ́mataini. Ẹ̀rí kasratani, èyàn náà kò yàtọ̀ sí ìta kọ́kọ́, nítorí pé kásra kan tí wọ́n fi kan fi kún tí ń jẹ́ méjì, ìyẹn pé kásra méjì. Gbogbo ibi tá a bá ti wá rí kásra méjì nísàlẹ̀ àràfi kan àbí ìsàlẹ̀ gbólóhùn kan, ká gbà pé a nídìí kíní bẹ́ẹ̀, a nídìí núnù kan tá a tún mọ̀ pé ń parí yẹn náà, núnù sákínà záídà yóò máa jáde ńbẹ̀, tá a kọ kalẹ̀ àmọ́ tá a ń pè é jáde. Ọ̀dà káwọ́ àpèjúwe, ẹ bá wo àpèjúwe àwọn nǹkan tí bàbá yìí mú wá, bó ṣe ṣe nínú fatahatan bẹ́ẹ̀ náà ló fẹ́ ṣe nínú kasratan. Ẹ wo ohun tí ń bẹ wájú wa yìí. Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ rí pé táàrí kí ni ń bẹ nísàlẹ̀ tá kásárà méjì, ìlà méjì yìí òun là ń pè ní kasratani. Ẹ̀rí kasratani, kasratani. Ọ̀dà tá a bá fẹ́ kà bó o láṣẹ kà, àpèjúwe tá a fi kárì á kà ní tin. Ẹ̀rí tin, ẹ wo bó ṣe tóbi dáadáa, masha Allah. Ẹ̀rí tin, ẹ̀rí tin lápè, àmọ́ máa rò pé bóyá tó bá ń ka nǹkan lọ ó máa bá pàdé, ó máa kọ tin síwájú rẹ̀ o, n ò ní kọ tin síwájú rẹ̀ rárá. Eléyìí ó fi ṣàpèjúwe fún wa ni ní pé tó o bá ti rí tá tó ní kẹsìrọ̀ méjì nísàlẹ̀, ọwọ́ tó fi kárẹ̀ tin yẹn pé núùnù kan máa wà ní ìparí rẹ̀, tin, ẹ̀ tin, tin, ẹ̀rí tin. Ọ̀dà eléyìí sìn, ibo ni núùnù yẹn wà ń bí? Kò sí ń kíkọ, àmọ́ àmọ́ ń pè é. Ẹ̀rí tin, ẹ̀rí jin, ẹ̀rí jin, ẹ̀rí pípé rẹ̀ rí jin, àmọ́ kíkọ rẹ̀ rí, kíkọ rẹ̀ rí, pípé rẹ̀ rí jin. Ọ̀dà èyí kọ́ zal ní àbí? Ọ̀dà pípé rẹ̀ òun rí, pípé rẹ̀ rí zin, àmọ́ kíkọ rẹ̀ rí zin. Gbogbo ibi tá a bá ti wá rí zal tí kásọ̀rọ̀ méjì ń bẹ ń sàlẹ̀ rẹ̀, ká máa gbà pé pípé rẹ̀ a máa pè ní zin. Ẹ̀rí zin, ẹ̀rí bó ṣe tóbi dáadáa. Àwọn nǹkan tá a fẹ́ ṣàlàyé rẹ̀ ń sìn nìyẹn. Tá a bá a ti rí an, àwọn á rí in nísìn kó tó wá kan un. Bàbá wò kíkà rẹ̀ bin, ẹ̀rí bin, thin, àti rí tin, ẹ̀rí thin, khin, rin, yin. Ẹ wo bí wọ́n ṣe kọ. Ọ̀dà ibo ni nínú wa ń bẹ? Kò sí ń kíkọ, kò sí ń kíkọ, àmọ́ wà nù pípé. Ihun tá ń pè ní tẹ̀nuwé nìyẹn. Núnù tó ṣe pé a kì í kọ àmọ́ àmọ́ ń pè jáde. Ẹ̀rí a máa ń pè bin, thin, khin, rin, yin. Ẹ̀rí din, gin, shin, qin, fin. Ẹ̀rí ọ̀dà tábà wá sọ̀kalẹ̀, naba'in, naba'in, ẹ̀rí naba'in, hama'in, shu'abin, baitin, mukthin. Ẹ̀rí thin, mukthin, ẹ̀rí baitin, ẹ̀rí tin lásọ, baitin nínú ọmọ jáde mẹ́ baitin, ẹ́ shu'abin, shu'abin, hama'in, hama'in, naba'in, naba'in. Bàbá kò ń bẹ̀, a rí pé àwọn àpèjúwe pọ̀ tí bàbá yìí tó mú wá fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ kasratain. Ẹ̀rí bahijin, bahijin, bahijin. Lẹ́yìn bahij, a rí pé ó mú bahijin wá. Ẹ̀rí Ó tún wá lọ, ó tún dá wa padà sínú fathatain. Ẹ̀rí, hiliyatan. Àmọ́ ohun tá a fẹ́ ló ń bí ni kíni? Hiliyatin. Ẹ̀rí, aidin, hina idhin. Ẹ̀rí, surin. Ẹ̀rí, surin, zanimin, zanimin, unasin, gawashin, huzuwan, waznan. Ó ń dá wa padà sínú an. Tó bá mú a inú wa, ó tún mú an náà wá láti lè máa fi rán wa létí. Ẹ̀rí, lóòtìn. Ẹ̀rí, hafidhin, ju'in, sábàbàn. Ẹ̀rí, jurufin, jurufin, alaqatin, madadan, dhalilin, ma'rufin, tadmiran. Ìmọ̀ràn wa létí àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti ṣíwájú. Ẹ̀rí, bahijin, hiliyatan. Ẹ̀rí, àtìrítan. Ẹ̀rí, fatahatan ni. Ẹ̀rí, ibi kẹsọ̀rọ̀tìn. Ẹ̀rí, bahijin, hiliyatan, aidin, din, ìyẹn ló ṣe pàtàkì lọ́dọ̀ wa. Ẹ̀rí, hanidhin, hanidhin, surin, zanimin, unasin, gawashin, huzuwan, waznan, lutin, hafidhin, ju'in, sababan, jurufin, alaqatin, madadan, dhalilin, ma'rufin, tadmirin. Àwọn àpèjúwe yìí wọ́n pọ̀ tí bàbá yìí mú wá fún wa nínú tírà rẹ̀. Àbábá kò lórí àwọn eléyìí, a tún bọ́ sórí àwọn àpèjúwe míì. Kasin, radiyatin, baqiyatin. Ẹ̀rí, baqiyatin, aliyatin, atiyatin, khawiyatin, rikabin, binamimin, binamimin, bidoninin, kitmirin, dafikin, kahinin, mustakhfin, muta'in, jahimin, dhari'in. Gbogbo àwọn eléyìí, ẹ̀rí, kó lè máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Kahinin, ẹ̀rí, kahinin, mustakhfin, muta'in, jawlan, haradan, rahtin, sun'an, falakin, falakin, hubran, ka'sin, ka'sin. Nísàlẹ̀ náà, waqilan, hadithin, aliyatin, tabdilan, liyawmin azim. Ẹ̀rí, semin, semin. Bó ṣe wà lọ nìyẹn, fi wá parí sórí hisanin, haraban, judurin, muhajiratin. Báyìí a rí pé atẹnuwin, gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, ó rọrùn púpọ̀. Ẹ̀rí, atẹnuwin ó rọrùn púpọ̀, tẹnuwin rọrùn gan. Ẹ̀rí, ó rọrùn, kì í ṣe ohun tó nira. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a rí ìpele àkọ́kọ́ inú tẹnuwin, a sì rí ìpele kejì. Ẹ̀rí, oríṣi àkọ́kọ́ nu tẹnuwin, òun náà ni tẹnuwin bil fathi. Oríṣi kejì, àtẹnuwin bil kasri. Yóò máa kù oríṣi kẹta tá máa bá pàdé nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ń bọ̀ ní agbára Ọlọ́run. Méjì tí a wí abẹ́lọ́run, Ọlọ́run jẹ́ wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ ṣe wá láǹfààní. Mímọ̀ náà, Ọlọ́run má ṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo yìí tí ó ti ṣe fún wa ní mímọ̀, Ọlọ́run má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run jẹ́ àfi rójú rẹ̀ láyé ń bí àti ní gbagba alikiyama. Àtúndúpẹ́ bákan náà fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo àwọn náà tí a ń tẹ̀lé wa lórí ètò, Ọlọ́run kó san wọ́n lẹ́san rẹ̀ o. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض.
ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.